Ń fẹ́ dún àràjàgbá o, ẹni tó lè mú ó dájú pò tí ì dáa, má wàá jẹ́ kán jẹ. Ọlọ́run máa gbọ́, má ṣe jẹ́ kó tá jẹ, kán jẹ gàba lé mi lórí, kán má jẹ gàba lé wa lórí. Ẹ ṣáà mọ̀. Damlog, how are you? How are you, my people? Ẹ kú ijọ́ mẹ́ta. Ah, ìjọ́ mẹ́ta lánàá. So mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Káàárọ̀ sà.
Mo wá dúpẹ́ ló gbé mi jáde lónìí o, kí n wá dúpẹ́ wípé ẹ̀yin tẹ́ support account Yomi lánàá, ìtẹ̀síwájú justice, Break the Silent Foundation, tẹ́ support ẹ̀ lánàá. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun o, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Confession TV, thank you very much. Ẹ̀yin mummy, mummy bíìrì ní o, àti mummy Láìtàn Láìtàn, àǹtí mi àtàtà Láìtàn tó gallant, Láìtàn tó sẹ́tìmá mọ́kàn tó mẹ̀lẹ́ ń bẹ̀, Láìtàn tó jógẹjógẹ, Láìtàn nìyẹn, Láìtàn. Lágbára Ọlọ́run, kò ní ṣàwọn ọmọ tí náà, wọn ò ní lu àwọn ọmọ yín pa o, wọn ò ní lu ọmọ wa pa o. So kà jẹ́ bó ṣe jẹ́ o. Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Kí ló ń ṣẹlẹ̀ níta ní orí Black App?
Ìgboro rẹ́rìn.
Kò rẹ́rìn, èmi náà rí.
Àti 12 náà ti jí wa sílẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Àbúrò yìí náà ni.
Wọ́n ní Goodheart àti Kámárì mọ́ ọ̀nfà, wọ́n ń bára wọn jà.
Kò jẹ́ tuntun.
So Goodheart dẹ̀ ti ṣe update tí kò máa jáde ní 12. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ látànà.
Kí ló fàjà wọn?
Ah, gbogbo bó ṣe ń lọ náà ni wọ́n ní bó ṣe ń drag Prime Boy, bó ṣe ń ṣàwọn ọ̀rọ̀ kò bá kún gbé. Àwọn yẹn dẹ̀ wọ́n ọ̀nà ẹ̀, wọ́n advice ẹ̀ bọ̀ kò tẹ̀lé.
Tó yẹ drag Yomi, tó yẹ bá gbogbo ọmọ Yomi jẹ́.
Bí wàhálà bó ṣe Ẹ̀hẹ́n. Gbogbo wọn wọ́n pọ̀ o, Arífá, Andy, gbogbo àwọn tó bá ti rí tán comment, gbogbo wọn ló máa wájà fún.
Ah, no, Ẹ ṣe wọn pé ní láti ẹ̀ nìyẹn.
Ẹ lọ ẹ mute now.
Níbo tún nìyẹn?
Ah, mi mọ̀, mi mọ̀. Ah, that's good, that's nice.
Smooth.
Smooth ẹ máa ti gòkè.
Ó lọ ṣe ló Kí lorúkọ ẹ̀ information ó ń béèrè.
Ah, wọn mọ̀ páwọn gòkè o. Ọ̀rọ̀ ti já pọ̀, ó ti dójú ẹ̀.
Fún visiting.
Ẹ sílẹ̀.
Fún visiting ẹ, fún visiting ẹ.
Ẹ ṣáà rí pé
Àwọn ẹbí Dámúlọ́ọ̀gì.
Ẹ mò ń gbọ́ ẹ.
Olórí ẹbí ṣe gbọ́ gbogbo matter yẹn mọ̀ kóríkórí comment àwọn èèyàn tí ó wà fún irú tí ọjọ́ tí Làgàtà ṣe show, Làgàtà sọ pé òun ní evidence, ó wá rò pé evidence ti tọrọ Mohbad, kò dẹ̀ kí ń ṣe yẹn. Bó ṣe gòkè nìyẹn, ó rí bossman náà ń bẹ̀. Tó bá ti rí àwọn èèyàn báyìí, wàhálà ló máa ń bá Kámárì mọ́. Ó gòkè lọ́jọ́ yẹn, ó ń kígbe kí Làgàtà kó evidence wá. Làgàtà ní no, nǹkan tóun ń ṣe kò relate mọ́ justice for Mohbad. Ó ṣà ń ṣépè lọ́jọ́ yẹn, ìbínú ipò ṣépè fáwọn ọmọ ẹ̀ láì ṣe tèmi. Mo block ilé ayé ẹ̀, mo jábọ́. So gbogbo àwọn nǹkan tó ń ṣe tí ò tẹ́ àwọn yẹn lọ́rùn, tó dẹ̀ ń fún ní advice tí òun lò, òun làwọn yẹn kú ṣe yẹra fún. Àti July ní Goodheart tó ti yẹra fún, ó dẹ̀ ti ní àwọn evidence tó kó pamọ́ nípa Kàrímọ́.
Ẹ jẹ́ bá pa tap ẹ jẹ́.
So ìyẹn nìyẹn wá ń ṣe. Àti 12 nìyẹn dẹ̀ ti bẹ̀rẹ̀. Bó ṣe rí update yẹn báyìí, wọ́n ní ká má rí mọ́ ká ń lẹ̀ ni, kò tí ì wà látàárọ̀ báyìí.
Ìyẹn Kàrímọ́.
Bẹ́ẹ̀ ni, for good ṣì wà online.
Kàrímọ́ wà ń ta.
Ó wà ń ta, bóyá ó ṣẹ̀ dé ni, mọ̀ pé ó ti block wa.
Àwọn wà ń ta.
So wọ́n jọ ń fúnra wọn jẹ ní báyìí.
Mo ń bọ̀ nù.
Finish speaking to her just now. You just finished speaking to her just now. Just now, you just finished speaking to her just now.
Deborah ti gùnkè o, Deborah ti gùnkè o.
Wọn ò mọ̀ pé àwọn gòkè o.
Ẹ tún ẹ bá mute Debbie o.
Ẹ ṣé akíní, ẹ jọ̀ọ́ bá mi ṣe ẹ. So anyway, ṣé pé alẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí.
Olórí ẹbí ọba mọ̀ngànà.
Ìṣe lagadogo.
Brother mi, báwo ni?
Ìyọba travel.
Ṣé wàá pa?
Mo mọ àdìmí ìmàrún sùn Làgàtà o, aago 12 náà ti jí mi o.
Àní mo ti sùn, mo ti jí, mo ti sùn, mo ti jí, ẹlẹ́sùn, ẹlẹ́jí, ẹlẹ́sùn.
Ayérayé o, wàhálà gbogbo ẹ̀yin UK yẹn, ẹ ti miss because 12 by 12 US time òun làwa ti wà lórí bíbí báyìí ní gúdà ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin àtàwọn àbùkí àníyàn, mo kàn rí gbogbo yín, mo rí gbogbo jí, mo kàn rí everybody, kí ló ṣẹlẹ̀? Mo kàn rí
Àní Làgàtà 12 náà ti jù sínú díẹ̀ mi lọ́ba ní ìyá ọba ibolẹ̀wẹ̀ má sùn, gúdà ti bẹ̀rẹ̀ àti ká má rí mọ́ tí ń fàájà.
Yìí ni àmọ́kójọ́ ìní máa wà.
Ah.
Bàtẹ́ ráwọn àbùkíá, àwọn information minister, bó ṣe ń lọ lẹ́yìn
Can you see Lagata, you see that day that you did the show tó fi wá, tó fi gbẹ́nu wá, Gúdà ti sọ, ó ti sọ, ó ní evidence ló wá wá nípa justice for ẹjọ́ kí ṣe evidence Mohbad là ń ṣe ni.
Njọ́ tẹ Njọ́ tẹ block ẹ.
Alábùkù. Aláwọ̀ ọjọ́ tí mo kàn lábùkù yẹn ni tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀ láìṣọmọ tèmi, alábùkù.
Ta ni ẹ?
Aláìníròònú ara Galatia, tí wọ́n bá ṣeré rárá kì yóò yá ọ. Ṣó ó wà ń lé ni?
Wọ́n ló fún mi náà.
Wọ́n ló wà ń lé lọ́jọ́ yẹn, olóòsì ń lé, àṣírí ẹ̀ máa tú.
Wọ́n ló fún mi sọ.
Jẹ́ kí Gúdà jẹ́ kó gbé gbogbo ẹ̀ jáde kọ́rí ipò wà ń lé tọ́tẹ̀ máa bàjẹ́.
Wọ́n ló sọ wọ́n ló sọ pé Wọ́n ló sọ pé wọ́n ní Kàrímọ́ náà sọ pé kí ni Gúdà sọ lẹ́ǹkan yẹn? Ó ní ṣe ṣó kan tó ní pé bí àwọn ṣó lóun wà lóyún.
Àní Olórí ẹbí wọn níbi tó ṣe dé ọlọ́fárífà 100,000 kó bò ń ṣoògùn oògùn tó owó tó fárífà wàá sọ nǹkan tó ní kárífà ṣe wàá sọ.
Ta ló fárífà 100,000?
Ó ní Kàrímọ́ ká má rí mọ́, Gúdà títí sọ nǹkan tó ní kó fi ṣe ó máa sọ.
Pé kí Hold on. Ah, ó fún Kàrímọ́ ní 100,000 àbí?
Kàrímọ́ fún Arífà ní 100,000, ó ní kó bò ń ṣoògùn, ó máa sọ. Ìyẹn ti sọ láàárọ̀ yìí.
Ògùn kí ni?
Lọ show evidence ẹ̀. Ìjọba
Mi ò mọ o.
Ìjọba ṣó show evidence nǹkan tó sọ yẹn.
Ó wà lọ́wọ́ ẹ̀ náà.
Ṣó ẹ̀.
Ó wà lọ́wọ́ Gúdà tó máa ṣó, ó máa ṣó ẹ̀ náà, ṣèbó tí ó ti sọ láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kó show ẹ̀ náà.
Òun náà ti ń fún Gúdà sí jẹun lélẹ́yìí.
Ẹ má sọ yẹn bí, ẹ má sọ yẹn bí, ẹ má sọ yẹn bí countless times, ẹ dẹ̀ máa disguise. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ́ẹ́ lórí ibú ọmọ ọmọ òṣì.
K-Money yìí náà ni K-Money, ṣé kò ń ṣe? Imagine Princess asking K-Money pé ṣé kò ń ṣe ẹ̀gbọ́n yín ní Òjó, ṣé kò ń ṣe Òdùmọ̀ṣù ti lọ́ọ̀yà justice for Barrister Òdùmọ̀ṣù yẹn, ṣé kò ń ṣe Òdùmọ̀ṣù family yín ni?
Movie.
And that is not the first, that is not the second, the third time. Ẹ máa disguise. Tí bá dákẹ́, mo kàn dákẹ́ ni.
Movie zone.
Tí bá dákẹ́, mo kàn dákẹ́ ni.
Ń darí
Kí ló ń ṣẹlẹ̀?
Happiness and joy.
Question wo lẹ́ ń bi K-Money yìí? Ṣé fẹ́ sọ K-Money sí dírágì ni?
Mo kò yẹ kí
Kàrímọ́ ayé ọjọ́, Kàrímọ́ TikTok lélẹ́yìí o.
Honestly, ọ̀rọ̀ wa lójú because àwọn second nurse tó ń sọ pé CCTV fẹ́ jáde, gbogbo ìgbà yẹn lára máa ń ta, ó máa ń wà so concerned about that, tó máa ń sunkún káàkiri tí kò kí ń fẹ́ kí àwọn èèyàn sọ nípa ọ̀rọ̀ yẹn. So definitely ó lẹ́bọ lẹ́rù ló fi máa ń ké nígbà tó bá ti ní CCTV ń jáde yẹn. So ìyẹn ó ti yẹ kó wà certain body pé ọwọ́ Kàrímọ́ gangan náà ò mọ́. Ṣebí àbúrò ìyá Mohbad Sadé ti sọ wípé òun ń bàjà. Ṣé tí kò bá sí lára àǹtí Sadé máa bàjà ni? Ṣé ojú ọwọ́ ẹ̀ ò mọ́? Òun náà mọ̀ pé ó nípa tóun kó nínú bọ̀, kò mọ̀ bóyá tóun ṣe nǹkan yẹn ó máa já síkú, tó ti wá já síkú ńsìn, ó wá jájọ lójú òun lọ̀rọ̀ ẹ̀. So ọ̀rọ̀ Kàrímọ́, ọwọ́ ẹ̀ ò mọ́, but I know very soon àwọn ọlọ́pàá máa ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yẹn, tí àṣírí everybody dẹ̀ máa tú, tá máa get justice tá à ń fẹ́. That is what I know.
Agbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ẹ̀wọ̀n ọmọ Blessing yẹn, wọ́n tú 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 ìgbà tó ń drag bàbá ẹ̀ kó bọ́ síta, ọwọ́ bàbá náà ò mọ́ o. Tí bàbá bá táwọn náà bá lẹ́bọ lẹ́rù lórí nǹkan tó ṣe ọmọ Mohbad tí wọn ò sọ. Wọ́n ní Blessing náà ó tún sọ nǹkan fún kámárì mọ́. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Good Heart. Ẹ máa mọ̀, ẹ máa mọ̀. Ìkà ká má rí mọ́ ìkà.
Ìwọ́n.
Ìwọ ń lọ ṣe àkàrà fún Mohbad, ó ń lọ dín àkàrà, ọmọ òṣì. Ipe kí Mohbad kíkó ẹ̀rín jìnnà sí ẹ, àkàrà yẹn ló máa fi fọ́ orí ẹ̀ dànù.
Lagata o.
Bóyá ó ti ní kọ́ olórí ẹbí, bóyá ó ní kọ́.
Mo kò fẹ́ bá ṣe olórí burúkú.
Ta tún nìyẹn báyìí?
Àwọn wèrè.
Àwọn wèrè.
Sorry, Mommy J. Mommy J, let me say something.
Even me, John.
Let me say something.
Ah, ayé ìgbà kan Kàrímọ́ lè yan, Kàrímọ́ lè yan 82 ló ń wò yìí.
Nítorí
Kàrímọ́ ọjọ́ òun màmá rè é láti bò. Kàrímọ́ ọjọ́ yẹn mà rè o tó ń kí ni.
Wípé bóyá nǹkan lọ.
Kò tiẹ̀ bá wọn níbi wà mọ́ o, kò tiẹ̀ bá wọn níbi wà mọ́ o, ó padà. Táyé ń
Ìyá ọba, kí ló ṣẹlẹ̀ ẹ́ sì tẹ̀ wọ́n?
Ẹ́.
Kí ló ṣẹlẹ̀ ń sìn?
Èmi ò tiẹ̀ mọ̀. Olórí ẹbí ló ń kọrin. Olórí ẹbí ṣe rí àwọn 52 yẹn, àwọn tí tèmi wà ń bẹ, àwọn tèmi platform wà ń bẹ, àwọn MFM wà ń bẹ, àwọn tí Wọ́n ń wẹ̀ sí ẹ̀ ní ẹ ṣe bí ọ ẹ̀sìn ni wọ́n ń wò.
Ẹ̀sìn ẹ̀ ló ń wò ó.
Ẹni tí ò lọ́rọ̀ lẹ́nu ó ti tán fún un.
Brother
Kàrímọ́ ọjọ́ yẹn mà rè o láti Kàrímọ́ ọjọ́ yẹn
Brother
Kàrímọ́ tẹ́ pé tó bá jọ tó bá bọ́ síta, ó máa ní 500, ó wá wò àwọn 52 wá wò ẹ̀rí pẹ̀sìn ni.
Ẹ̀ bá wọn níbi wà mọ́ o, ó padà. Ẹni táyé ń ṣépè fún o tó sọ pọ́ mọ́.
Èmi ní 52 tó wà ń bẹ. Èmi ní 52 tó wà ń bẹ.
So Làgàtà, ìwọ náà wà ń bẹ̀.
Èmi náà wà ń bẹ̀.
Mo wà lẹ́kọ̀ọ́ ní tí kàkà.
Kí ló dé?
Èmi kan wà ń bẹ̀.
Kí ok, ṣe é rí ó ti block wa.
Làgàtà, ta ló sọ̀rọ̀ sí bẹ̀?
Ó ti block wa.
Ta lẹni tó gòkè síbẹ̀ sí?
Ẹ
Ẹni yẹn ṣépè fún sí tálẹ́ ní yẹn.
Mi mọ ẹni yẹn.
Ẹ à ẹni yẹn ní pé àkàrímọ́ ti ṣe sí, Kàrímọ́ ti ṣe sí.
Wàhálà dé.
Ó gbé sókè ni.
Ó gbẹ́ni yẹn sókè.
Ah, ló bá fún mi náà, ló bá fún mi sọ̀bù olórí mi tó gbórí àgbọn sẹ̀mẹ̀.
Ah, ara ń ta ni, ara ń ta ni, ara ń ta ni. Kò tí ì rí nǹkan kan.
Ọmọ òṣì lọ́wọ́ yẹn, ọmọ bú.
Straight bullet gbà mí, straight bullet yìí wà lórí bẹ́ẹ̀dì. Gbogbo Lágàtà yẹn náà kò fẹ́ kárí fá sọ̀rọ̀. Kò fẹ́ kárí fá sọ̀rọ̀.
Ah, àríwó àrífà tán ló bu wọn, ló ń ṣe pé fàrífà gan ló ṣe ṣó fàrífà good àti sọ̀nà.
Ah, mo dẹ̀ ṣẹ̀ lajú.
Kí lárífà náà wá kiri? Kí lárífà náà wá kiri lọ́dọ̀ Kàrímọ́?
Mo ṣẹ̀ṣẹ̀ lajú ni o, mo kàn gbọ́.
Gbogbo yín lẹ máa gba ṣọ́ọ̀bù lọ́dọ̀ ẹ̀, ẹ kú jẹ́rìí ẹ̀.
Lágàtà yẹn kò jẹ́ kárí fá sọ̀rọ̀.
Tó bá ti ń sọ̀rọ̀ Wùmí, princess máa.
Ṣé ń gbọ́?
Brother ti àní pé kí ló ṣẹlẹ̀ lánàá sí ẹ pẹ̀lú Prime Boy?
No, bọ̀bọ̀ yẹn, nǹkan tó ṣe yẹn wà kú díẹ̀ káàtó.
Wọ́n ló ṣe pé wọ́n ló bú gbogbo àwọn
Ah, ó bad, ó bad, ó bad, ó bad.
Ah, ó fún yín jẹ, ó fẹ́ everybody jẹ, ó kó fẹ́ everybody.
public. Wàláì. Ọlọ́run wọ́n ló bojú gbogbo wa jẹ́, ojú ẹ̀ ló bàjẹ́.
Ó fún ta ni jẹ?
Wàláì.
Gbogbo public tó fẹ́ ṣàánú fún un.
Mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Èdì ló dì í o, kò ń ṣe òun náà o, wọ́n ti dì í ni o.
Lórí ẹbí, àṣìṣe ni o, wọ́n ti ṣe kinní fún Prime Boy.
That was that was too much.
Àló ń bú gbogbo àwọn tó fẹ́ ṣàánú fún un. Ipe white wọ́n ṣe donate owó fún Yomi. A ní gbogbo wa ẹni ó bọ́ ẹ̀yìn náà ẹ wà ń bẹ̀.
Owó tó dá owó tó dá platform yín ló fà á, ló fi jáde.
Ó ní ṣó yẹ ká ẹ dáwó fún ipò òun ló yẹ ká ẹ wá kówó fún.
No, òun ló máa sọ permission
Ipe kí ni right tẹ ní tẹ fi donate owó fún Yomi torí pé ó ti mú Dàmọ́lá.
Very stupid boy.
Ah, no, rubbish ló ṣe yẹn, rubbish.
Ọlọ́run.
Me, I'm glad I'm glad
Ọlọ́run ó ní ó ní kálẹ̀ mọ̀, ó ní gbogbo nonsense tẹ́ ń ṣe yẹn, òun ò like ẹ̀, àní ó ló tún lò lọ́mọ àlè yìí.
my one naira had never gone to him.
Wàzà yìí ní fún sísì.
Ló bá pé nonsense tèmi ṣe àbórí ẹ̀ má ti jẹ̀ sọ mí.
Ahẹ́.
Ẹ̀rẹ̀ bá ní kí èèyàn tẹ send ẹ̀ sí mi.
Ẹ ó yẹ, ó yẹ.
Ẹ wo kinní tí mo fẹ́ lè sí brother tí náà, mo fẹ́ di kékeré kan sí lánàá. Tó yẹ sọ̀rọ̀ bí ẹ tí wèrè ń ṣe.
Gbogbo yín ló bú gbogbo ẹ̀yin tẹ́ fún lówó, tẹ́ fún Yọ̀mí lówó.
Hello.
Hello, lórí ẹbí.
Fẹ́ lo fóònù yìí. Hello.
Rí bọ̀dá mi, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ̀rọ àṣà ẹjọ́ mi gan ti fẹ́ pè yín. Prime Boy yẹn, kẹ́ tó tẹ́wọ́ gbà, kẹ́ tó tẹ́wọ́ gbà, ẹjọ́ ẹ ronú sí i. Ṣóò tó ṣe lánàá yẹn, ó bad, ó bad, ó bad.
Ẹ bá mi mute ẹ jọ.
Wà ní background mi, ọ̀rọ̀ Prime Boy yẹn, ẹ má jẹ́ ká tiẹ̀, ẹ má jẹ́ ká consider ẹ, ẹ jẹ́ kó slide, kó máa ṣe tiẹ̀ lọ níbi tó ti ń ṣe, ká máa ṣe tiwa. A ní láti disturb ara wa lórí ẹ̀. Ó ní nǹkan tó rí tó ń ṣe nǹkan tó ń ṣe, so ẹ jẹ́ kó wà lórí ọwọ́ ẹ̀, ká wà lórí ọwọ́ títí wa. Kò lè yàkàyàkà wa, ó dẹ̀ tún expect pé ó máa.
Lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Láéláé Kò tiẹ̀ jọ́.
Ìfẹ́, I don't want us to waste our energy and our everything on Prime Boy. So ẹni tí ó ń gbé ilé glass kò gbọdọ̀ máa throw stone. So ẹ jẹ́ kó máa ṣe títí ẹ lọ. So ẹlẹ́dàá ẹ̀ á kó yọ nínú nǹkan tó wà. Mi ò rò pé ní ìdí anybody, kò ní ìdí wa. So ó láwọn kan tó gbọ́kànlé. So ó dẹ̀ ti ní ẹni tó gbójúlé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká waste energy wa lórí ẹ̀.
All right.
Kó wà ní level ẹ̀, ká wà lórí ọwọ́ tiwa, kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ sà.
All right. Kí ló ṣẹlẹ̀ jàre? Kí ló ní mo ṣe?
Lánàá ẹni sùúrù yìí ọba.
Olórí ẹbí, ọmọ yìí ò ní wà. Ẹ wo bó ṣe máa ń sọ̀rọ̀.
Ah,
Ní sùúrù yìí ọba jọ.
Lánàá ẹ̀rọ tó yẹ ṣe èmi kàn fi fóònù kejì, mo fi ń stream, mo fi ń wo, èmi kàn já sọ, mo tún gòkè lọ sọ́dọ̀ ẹ o, mo gòkè, mo ṣáà tó ń ṣe ẹ́ ah, Yọ̀mí ń parọ́ ni, kò arrest Dàmọ́lá, ẹni kò ṣe fídíò kó gbé jáde. I was very surprised gba kí ló ṣe bọ́ọ̀yì, ó ń dáwó fún, ó tún ti fẹ́ gbá wọn o, ó ti fẹ́ gbá public o, ó ti ń dáwó o. Ah, mo mọ̀ pé kí ló ṣe ọmọdé ń bá gòkè pé àpé, but what is your own with this man? Kò sí èyí tó kún ẹ pẹ̀lú iṣẹ́ tí òun ń ṣe, tí Yomi ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ní ogún. 3 seconds video ni Yomi bá Dàmọ́lá pò jagun tiẹ̀ sọ́tọ̀. And ìgbà tó dẹ̀ mú ọmọdé ìjẹ́kẹ̀rẹ̀, Yomi ṣáà ṣe fídíò tó fi jọ wà ní plane. Ah, wọ́n tún fi plane gbólé, wọ́n tún fi plane gbó apààyàn. Ah, ah. Wọ́n ní pé òde máa calm down, ẹ kó sì bọ́lẹ̀, ẹ kó sì bọ́lẹ̀, ẹ kó rí burúkú kúrò mí báyìí. Ọdún láti yẹn náà wọ́n dáwọ́ fún bẹ́ẹ̀. Ah, ah. Mo ní pé kí ni eléyìí? Tí mo lè bọ́lẹ̀ báyìí, mo ṣàwérè sí blocking pé kó ṣì dànù, pé ọmọ ọdún pò ní ẹ̀kọ́ tó tọ́ à ń wà ọmọ àìlẹ́kọ̀ọ́ yẹn náà. Ẹ owó tó yẹ kó dá fóun, nítorí pé mọ̀ pé òun ló ń jẹ lẹ́nu sí i, wọ́n mọ̀ pé òun ló ń jẹ lẹ́nu sí i ta, wọ́n sáré lọ bíríkẹ́ pé òun.
Kí ni Contribution ti Prime Boy fún Justice for Mohbad? Kí ni contribution tó fún?
I don't know.
Kí ni gọ́ọ̀tì tó ní? Kí ni contribution tó fún Justice for Mohbad? Kí ni nǹkan tó mú wọnú Justice for Mohbad? Tó wá ní láyà láti lè wò ó pé òun lè sọ nǹkan tó máa ṣe òun lẹ́nu láti sọ̀rọ̀.
Nǹkan tó mọ ní o sọ jáde ò sọ.
Ìwọ suspect nínú Justice for Mohbad, ìwọ wá lẹ́nu nítorí pé wọ́n ti ń fọwọ́ ra ẹ lórí yẹn, o ti wá ríra ẹ tán, o ti ríra ẹ tó ti rò pé o ti jẹ́ èèyàn lójú ara ẹ bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó ń ba ayé ẹ jẹ́, tá a rò pé kábẹ́ táyé ẹ ṣe.
Olórí ẹbí, ṣóò tó ṣe lánàá yẹn wà láyò bad. Mo wò ó gan, ó yà mí lẹ́nu pé ẹ́ ó bad gidi gan ṣóò àná yẹn.
Òun ló yẹ kó dáwó fún. Kí ni nǹkan tó contribution wo ló fún Justice for Mohbad?
Olórí ẹbí, ẹ jẹ́ kó lọ kọ́gbọ́n.
Olórí ẹbí, ń tẹ́mi rí sí ṣóò tó ṣe ni pé ìlara ń dà láàmú. Kò kí ń ṣègbà tí wọ́n fún Yọ̀mí lọ́wọ́ lọ́yẹ kó lè jáde báyẹn lánàá. Ẹ ti rí i pé owó tẹ́ dá fún Yọ̀mí yẹn, ó bá ń bì kan.
Ẹ ara òun náà ti pẹ̀lú àwọn enemy nìyẹn, bíkọ́ àwọn enemy inú wọn kì í dùn.
Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ sí Yọ̀mí.
Inú wọn kì í dùn tán bá rí nǹkan rí, inú òun ò dẹ̀ dùn pọ̀ náà ná, inú ò dùn, wọ́n ti bà á nú jẹ́.
Kódà.
Àbí ìpowó ló ń retí, bí ìpowó ló ń retí.
Olórí ẹbí, that guy is very rude, arrogant, kò dẹ̀ mọ̀rọ̀ kan lèèyàn sọ, kò ní
Sister Damilop, owó ló ń bẹ́ẹ̀ ni owó
Èmi ò bá tèmi lẹ́nu ẹ̀, bóyá ó ti sọ tèmi tán, bìkọ́ ńgbà tèmi já wọnú ṣú ẹ̀ tí mo ibi tí wọ́n ti ń stream ẹ̀, èmi ò gbọ́rọ̀ mi bẹ́ẹ̀, mi mọ̀ pé ó
kò ní tẹríba.
On plaît pas,
Ó ti sọ kọjá gbà ẹ̀ nìyẹn.
Mercy, can you mute now? Ẹ̀yin moderator tí ò bá Moderator tí ò bá ti ṣe moderator mi máa yọ o.
Excuse me, grand frère.
Ah. Ẹ̀hẹ́n, mò ń gbọ́ jàre.
Bóyá gbàtẹ́ fi wọlé lánàá yìí, bíyá ó ti sọ tán ní pé ó dàgbà ìṣe parí show ni mo fi lọ sókè ń gbà yàbẹ́ wà lórí show. Èmi ti ń ṣe kíní bẹ́ẹ̀gì lọ́dọ̀ tọ̀dọ̀ mi lọ́hùn, mo á fi second phone, mo á fi wọlé síbẹ̀ ló fi ń sọ rubbish yẹn.
Ẹ screen record bẹ̀yẹn kẹ́ tiẹ̀ bá mi screen record bìkọ́ kí n lè mọ bí ṣe máa fún kí máa kì pọ̀ rí ẹ̀ fún. Bìkọ́ máa kì
Àmọ́ ẹni tó máa lọ lọ́wọ́ yìí máa gbé jáde. Oh.
Lánàá ó dà pé ẹ ti block mi lórí WhatsApp. Mo ti èmi gan fẹ́ jù sí yín bẹ́ẹ̀ ni tí mo
Báwo ṣe máa
Mo send ọkọ sí bọ́dà láti ẹ̀wẹ̀ tí mo send sí lánàá, ẹ play ẹ̀.
bá gbé nọ́mbà yín kò kí
Báwo mo ṣe máa block yín? Kí lẹ ṣe fún mi tí mo máa block yín lórí WhatsApp?
Ṣẹ́yìn náà comment ni.
Ṣe comment lórí WhatsApp ni? Kí ni kí lẹ ṣe?
No, ẹ mọ̀ pé ńgbà kan mo máa ń ju fídíò sí yín lórí WhatsApp, ẹ lè wò náà, ẹ wò.
Kò sí nǹkan tó yẹ yín lẹ̀
I talk am I talking to you? Yes,
Are you talking to you?
Are you talking to you?
Talking to you? Are you talking to you?
Are you talking to you? Sister Mercy, ṣọmọ Ìbàdàn ni.
Jẹ́ pé lórí justice for Mohbad ni from the beginning tí Yomi ti Wọ lórí justice for Mohbad àti níbi nǹkan tó ṣe mistake.
Rárá o, rárá.
Gbogbo ara ti wà gullible láti lè bàbá Mohbad, bàbá Mohbad wá justice before we realize pé bàbá Mohbad kò wá justice kò wá service ara tiẹ̀ ni.
Àlàyé mi,
So
Ṣé mo pé bàbá Mohbad àti Mr. Yomi ti jà rí? Ṣé mo pé bàbá Mohbad àti Mr. Yomi ti jà rí?
Hello, Prime Boy.
Yes, torí pé bàbá ò support tí Yomi ṣe ló fi against ẹ̀.
Kí ló dé? Ṣèbó ń wò tọ́ fún ọmọ ẹ̀ ni? Kí ló dé? Mọ́mí ẹ̀jọ̀ má bínú, ẹ̀ sáré clear àlàyé. Ṣèbó ń wò tọ́ fún ọmọ ẹ̀ ni? Kí ló dé?
Kò tó bá wò tọ́ fọmọ ẹ̀ ni, ó máa support ẹni tó ń wá ikú tó pa ọmọ ẹ̀ káàkiri.
Yeah, it's good to stand with him. Stand with him, okay? It's good. Stand with him. But oh, I'm not telling you not to stand with anybody, okay? So get the fuck. I'm not telling you who to stand with. I'm telling you reality. Anything that is not connected to this justice, please don't bring it and to distract what is going on. Sherry, ẹlòmíì máa tún ṣe life.
What is going on? Tí wọ́n sọ pé what is going on? Kí ló ń going
Ọ̀rọ̀ tí ló ń going on, brother Lati, ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ gbóngbó yíyan.
Ọ̀rọ̀ ẹ̀ wo ló ń going on? Kí ló kàn àwa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀? Kí ló kan àwa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀? Ó ń ṣe títí à ń ṣe títí wa. Àwa lábẹ́ dáràn ni. Ṣèbí wọ́n ló dáràn ló fẹ́ yọra ẹ nínú ọ̀ràn. Kí ló wá kí ewo wá ń tiwa ibi tó bá ń wà la lè gbà. Bíkọ́ àwọn ò bá yín dáràn. Mi ò sínú ilé ńgbà tí Mohbad kú. Mi ò mọ Mohbad rí láyé mi. So èwo wá ní kọ́ máa bring gan láti distract nǹkan tó ń going on? What is going on at the moment? Ọ̀rọ̀ mọ̀ ọ̀rọ̀ yóò ń ṣe lásán. Wọ́n ti tẹsẹ̀ lébọ̀ ọ̀rọ̀ ẹ̀ because kó máa àwọn tó lè rùn ẹ lọ, kó máa bọ́ àwọn aláàánú ẹja yẹn, wọ́n ti kì í ṣe lásán.
Kò ṣe lásán, èmi gan ṣùọ̀ bẹ́ẹ̀.
Kò í ṣe lásán. Ó dà pé Wùnmí ti rìn sọ̀rọ̀ ẹ̀ àbí ibi tó ti ń sọ̀rọ̀.
Olórí ẹbí, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ náà gbé fún un, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ lójú àwọn olóore.
Ẹ jọ̀ọ́, ṣé lè jẹ́ kí n sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ káàsán.
Owó jọ mò ń sọ̀rọ̀ lọ́wọ́ náà, ẹjọ́ ẹ̀mí.
Ìyá Prime Boy.
Máa tún kó yín jọ, ẹ̀yin tẹ́ ti gbọ́ tẹ kó ẹjẹ, ẹ máa tún lọ gbọ́ tẹ yẹ. Always stand on your right. Ẹ ti dáwó fún everybody. Ẹlòmíì ti lọ UK lórí ọ̀rọ̀ yìí, ẹlòmíì ti lọ Canada lórí ọ̀rọ̀ yìí, ẹlòmíì ti náà fẹ́ pa òun, ẹlòmíì náà fẹ́ dágà òun, ẹlòmíì ti gbé mi lílọ, ẹlòmíì kí ló dé sí yet wọn ò tí ì rí dòrèmí.
Yes, please.
Why are you saying he's lying? You mean you can't tell me Mr. Yomi is lying? If you know he's lying, it's left to you. If you know he's lying, it's left to you. Ìwọ ló mọ̀ bí ó ń parọ́. To me, he's not lying. Ìwọ ló gọ̀. Ìwọ ló ń tàn. He's a straightforward person. He wants justice. Tí wọ́n bá sọ wípé ó ń parọ́ ni, ìwọ gangan ni fool.
Ẹ̀hẹ́n, ìwọ ló ń sọ pé Yọ̀mí ń parọ́ náà.
Láwọn àgbàlagbà.
Ṣèbẹ́ ló ń sọ pé ó ní Yọ̀mí ń parọ́, ìwọ náà ló pera ẹ ní fúnsìn. Fímì, kí ló fẹ́ sọ? Fímì.
Hello, ẹ káàsán sir, ẹ sà. Ẹ káàsán sir, ẹ sà, ẹ lẹ́sà.
Ẹ káàsán.
Ṣé ẹ gbọ́ mi? Ẹ káàsán everybody. Ṣé ẹ rí ọ̀rọ̀ Prime Boy yìí? Ọmọ yẹn, first of all, sọ everybody ti kọ́kọ́ sọ pé kò lẹ́kọ̀ọ́ bó ṣe máa ń sọ̀rọ̀ ni. Ṣé rí gbà tí èmi gan gbọ́rọ̀ yẹn lánàá, inú bí mi, mi àtọ́rẹ́ Ògo Olúwa já nítorí ọ̀rọ̀ yìí. Èmi àtọ́rẹ́ Ògo Olúwa gbà àti ìṣẹ́tù mátà ẹ̀ dì sí torí ọ̀rọ̀ Prime Boy. Ṣé ẹ rí, wọ́n ti sọ téèyàn bá wà láyé yìí, wọ́n sọ pé èèyàn ò lè rìn kórí ẹ̀ máa mì. Prime Boy, òun rìn orí ẹ títí ẹ ò mì, kò gbọ́ lẹ́nu, orí ẹ kò mì, torí ẹ ló ṣe ń sọ̀sọ̀ kú sọ. Wọ́n dẹ̀ kọ ẹ ò gbẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ pé ó gbẹ́kọ̀ọ́ ni, kò ní jáde. Bó bá tẹ̀ pọ́n ṣàṣìyàn gan, gbogbo ayé ti gbẹ́ tọwọ́ tẹsẹ̀ ní kán jà fún ẹ bá.
Àwọn wo tiẹ̀ ní sẹ́ àwọn wo ní set ẹ dóná? Àwọn wo ní set ẹ tó fẹ́ máa control? Àwọn wo ní set ẹ?
Mò ń jà.
Àjọ wàánu ẹ, mo wàánu ẹgbẹ́ ni wọ́n àtàkọ́bí mi kò sínú ẹgbẹ́.
Mò ń jà fún, oh my God. Prime Boy, mo ń jà fún back to back ní Bralati. Mo ń jà fún Prime Boy back to back. Gbogbo nǹkan táwọn Gùrẹ́sì sọ ń pa Prime Boy pátápátá báyìí, mo record ẹ̀, mo dẹ̀ ń play ẹ̀ lórí show mi pé kí wọ́n lè máa gbèjà ọmọ yìí. Ọmọ yìí wá jáde síta, ó wá ń rí àwọn àgbàlagbà fún, ó wá ń sọ pé tó bá wù yín, àwọn wo nìyá ẹ̀ tó bá wù Wá lọ sọ̀rọ̀ sí ìyá ẹ̀ ńlé, wọ́n á lọ sọ̀rọ̀ sí ìyá ẹ̀ ńlé. Kò ṣe àwọn àgbàlagbà ló máa ń rí fín lórí íńtánẹ̀tì. Tó bá mọ̀ ọ̀rọ̀ sọ, tó bá pẹ́ ọ̀tẹ̀ ń ṣe é ni kátẹ̀ náà ṣe. Ṣé kò sẹ́ni kankan ní family yìí tó lè fi kọ́kọ́rọ́ ti ẹnu ẹ̀, kán pe àgádágodo kán fi pa ẹnu ẹ̀ dé, àbí kán fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kán fi sú ẹ mọ́lẹ̀, kó má bàa wá sọ̀sọ̀ kú sọ, kó má bàa já síta, kó má sọ̀sọ̀ kú sọ, kó má ojú olórí ẹ, kó má fi gúnlẹ̀? In fact, èmi àtọ́rọ̀ ògójà nítorí kíní yìí, but mi tí ì gbọ́ rárá tí mo tẹ̀ sí ń sọ fún ẹ kán ní sùúrù, kán jẹ́ ká ní sùúrù pẹ̀lú ẹ̀. But eléyìí tí mo gbọ́, tèmi gan fúnra mi gbọ́ lánàá, inú bí mi sà, inú bí mi. Prime Boy, o ti go beyond yourself. Èmi gan fúnra mi, inú bí mi sà. So ẹ continue ọ̀rọ̀ yín sà.
Alright.
Tí mo fẹ́ sọ ní ṣe gan sà pé fún mi láì gbọ́.
Ah, mummy Fími ti bọ́lẹ̀. Mummy Fími, ẹ padà wá sókè. Mo rí ọ bínú kúrò ń bẹ̀rẹ̀ lánàá ni.
Ta ló bínú kúrò?
Ẹ jọ Àwọn àti ọ̀rẹ́ Golúwa ni.
Nínú wọn ò dùn, wọn jà ní. Wọn àná tún bẹ̀ wá ní pé ká má ṣe bẹ́ẹ̀, ká jọ nítorí Ọlọ́run.
Mummy Fími. Mummy Fími, ẹ padà wá sókè.
Àwa tiẹ̀ tún tọ́ sókè ní àfojú gbà.
Kí n mọ mi mọ gọ́ọ̀tì tó ní láti máa control.
Rárá, tí bọ̀bọ́ yẹn kò fẹ́ divide, ó fẹ́ divide àwọn èèyàn again ni pẹ̀lú show tó ṣe lánàá yẹn.
Ta ni?
Bọ̀bọ́ Prime Boy yẹn, I am so disappointed. Mo láti bínú kúrò bẹ́ẹ̀ gan.
Ìwọ náà gbọ́ show yẹn?
Mo gbọ́ show yẹn, mo láti bínú kúrò bẹ́ẹ̀ ni because you cannot come out and be saying things like that. Ó ṣò bó ṣe ń sọ̀rọ̀ gan pé òun wò pé wọlé ẹ̀kọ́ máa dáwó fún oníwọlé, òun control justice, ọwọ́ ẹ̀ lágbára wà, ìwọ ni man of the I don't understand.
Agbára wèrè wo ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló ẹ̀ Kí ni contribution tó mú wá sínú justice lájọ tó ti jáde?
I don't understand. Mummy Fimi, Sister Fimi, Aunty Fimi, Grandma Fimi. Ṣé ń gbọ́ mi, ṣé wà ń bẹ̀?
Grandma Prime Boy.
Yes sir.
Mo ń bínú sí yín o.
Idán gangan, mo gbọ́ yín, idán gangan. Idán gangan.
Mo ń bínú sí yín mà, kò dẹ̀ da bẹ́ẹ̀ ṣe bínú lọ lánàá yẹn. Mo dẹ̀ fẹ́ ká try ká yanjú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo dẹ̀ ń share live yẹn, share live yẹn sí yín.
Ẹ kò yẹ kọ́rọ̀ kó sọ
Mercy, ẹ lọ fọ́ ẹ fọ́mọ lọ́yàn, ẹ má jẹ́ kó fọmọ gbé nǹkan fi gbé ṣòro yẹn.
Ó ti yẹn bẹ́ẹ̀.
Bọ́dá mi, Pardon, pardon, ẹ má bínú.
Idán.
Pardon o, pardon.
Ṣé gbọ́, ẹ jọ, ẹ jẹ́ ká pàdé ní ilé, ká yanjú ìtúbẹ̀ ẹ jọ tó lọ lọ́hùn.
Idán ẹ ó sì yẹn bẹ́ẹ̀ Mi ò tí ì gbọ́rọ̀ tí Prime Boy sọ, mo ṣì ń bẹ̀ wọ́n àti abiyamọ.
Ẹ má ẹ̀kọ́ mọ yẹn. Ẹ má jẹ́ kó ẹ
Òkè ẹ play ẹ̀ fún mi, ẹ tí ì play ẹ̀ fún mi, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí attack mi, kódà ṣé mi máa attack àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni?
Ah, ok, ẹ má bínú.
Idán.
Irọ́, ẹ̀fẹ̀ náà làwọn náà ń ṣe o. Ẹ kò take ẹ ṣe mọ̀, ẹ̀fẹ̀ ló ń ṣe wàhálà ẹ̀. Mo wà ní comment section yẹn.
Ọ̀rọ̀ ògbólúwò dẹ̀ kì í ṣèyàn tó máa ń ríyàn òfin o.
Ẹ̀fẹ̀ ló ń ṣe sẹ́ẹ̀.
Mummy Fími, ìyá Prime
Ẹ̀fẹ̀.
Ọ̀rọ̀ ògbólúwà jẹ́yàn tó respect èèyàn gan.
Boy, ẹ jèbùrẹ́ awolubẹ́bẹ́.
Ọ̀rọ̀ ògbólúwà wà nínú ẹni tó fẹ́ pé kò kì í máa ríyàn òfin rárá rárá rárá.
Ẹ̀fẹ̀ ló ń ṣe sẹ́ẹ̀. Ẹ̀fẹ̀ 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 ló ń ṣe.
Mummy Fími, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ.
Ẹ jọ.
Wo bí Prime Boy, Prime Boy, sórí jẹ́ kí n fún ẹ ní wọ́n ní tí ajá ẹ bá ń sinwin kó yá mojú olówó ẹ o.
Ẹ sọ pé pọ́.
Ṣò tó bá fẹ́ kí mi ò drag ẹ rí, tí n bá drag ẹ lẹ́ẹ̀kan wà láì wà lose weight, ọrùn ẹ tó dàbí ìgò Maggi yẹn wà wálẹ̀ o, because mi ò ń drag ọmọ ọlọ́mọ, torí ẹ̀ mo ṣe ń avoid ẹ. Má rò pé wọ́n ló mọ̀ọ́rọ̀ sọ àbí wọ́n ni messiah justice for Mohbad. Kí ni contribution láìjọ tó ti dé tó àti wà ní justice? Kí ni contribution tó fún justice for Mohbad tí wọ́n wá fẹ́ gbá wájú òde lànà fẹ́ já wájú? Ìwọ tó yẹ pé wà nù suspect, ó wà nù àwọn suspect, ìwọ suspect, kí ni God tó ní láti fẹ́ control irú wa? Ìwọ ló wá fẹ́ control irú wa. Ṣó wà òkè ṣá? Yá jẹ́ kó rí ẹ pé tájẹ́ ẹ bá ń sinmi, tó bá ń wojú àwọn èèyàn, mojú ẹni tó máa wò, tí bá fọkàn lé ayé ẹ, lé ayé ò ní jẹ́ the same mọ́. Wàhálà, èmi ò ń ṣojú lásán, mi ò ń fojú lásán báyàn jà o. Kó yá tètè gbọ́, màá bá ẹjà ní kọ́nà tó ní mọ̀ pé wàhálà àwọn á máa gbé dìgbàdìgbà báyìí ni. Tó wà òkè ni mo wà nú ẹgbẹ́ ẹni, èmi àti daddy ẹlẹgbẹ́, èmi àti bàbá tó bí ẹlẹgbẹ́. Ṣó wà òkè ṣá? Set àwọn bàbá ẹ̀ màá mo jẹ́ bíkọ́ àkọ́bí mi wà àtàkọ́bí mi ẹ̀ sínú ẹgbẹ́ rárá, ẹ̀ sínú sàwáwò, igi mú ẹ̀jì, igi mú ẹ̀jì, igi mú ẹ̀ jìnnà sórí. Set àwọn bàbá ẹ̀ ni mo jẹ́ kó yẹ kó tó lè sọ̀rọ̀ sí mi. Àjẹ́bẹ̀ máa wọ́ ẹ̀, máa wọ́ bàbá ẹ̀, máa wọ́ bàbá ẹ̀ mọ́ ìyá ẹ̀ dànù.
Olúwa mi ẹ̀rọ.
Mo wà nú ẹgbẹ́ ẹ̀ ni.
Olúwa mi ẹ̀rọ.
Ẹ ti dá àwọn ọmọ yẹn ọkàn yẹn kí yẹn máa ṣe ọ̀rọ̀ sọ ní ilé.
Tó bá ti ṣépè fún ẹ, tó bá ti ṣépè fún ẹ, òde ẹ̀jẹ̀ képe lọ jà ẹ́ síwájú. Pèpè tó bá ṣẹ́fẹ̀ máa kó jẹ́ wá sí sàkání mi.
Tépè tó bá ṣẹ́fẹ̀ tó bá já wá sí sàkání mi, màá fi kún fún ẹni. Wàhálà yìí, ayé ò lè balance, ò ní balance tó máa fi kú. Mo lọ́mọ tèmi, ọmọ tèmi ò dẹ̀ rí àgbàlagbà fín káàkiri.
Olúwa mi.
Tọ́mọ mi bá lọ rí àgbàlagbà fín, nǹkan tó jẹ́ bá rí ń bẹ̀ ni kó yá faramọ́.
Àti sinẹ́ pẹpẹ sinẹ́ ẹni mọ oko ó ṣọ ara ẹ̀fẹ́ tó lóun ò mọ̀ ẹni tó mọ̀ ìyọ́kùn ẹ wá ẹ kiri.
Abẹ́ máa black cap kó wa papọ̀. Black cap Black cap ti kó wa papọ̀, wa ti wá dàrí.
Wẹ́dà sinẹ́ tí ò kọ́ kú tí ò kọ́ wàhálà. Ó ní ibi tó bá lè lábọ́ ọmọkùnrin ogun.
Mo wà ní ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ẹ máa fohùn ránṣẹ́ sí mi.
Olúwa mi rẹ̀. Kofi ti ní Kofi ní ká má fúlọ̀ jẹ̀ púpọ̀ sà.
Irú ẹ máa fohùn ránṣẹ́ sí mi.
Ẹ jọ sá, olúwa mi ẹ̀rọ Kofi ní ká má, Mr Kofi ní ká má flog ẹ̀ púpọ̀. Èmi fi pé ìjáde tó jáde bùrọ̀ láti lánàá yẹn.
No, èmi máa flog ẹ̀ tí máa ó dùn mí pé mi ò gbọ́ ibi tó ti dárúkọ mi. Tí n bá rí bẹ́ẹ̀, tó bá send ẹ̀ sí mi, tí n bá rí tí ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Mi ì sọ pé ọmọ kékeré ni ẹ. Torí mi ò ṣàṣírí Mi ò ṣàṣírí sí ẹ lọ́wọ́.
Ìbàjẹ́ ara ọmọ yẹn ti pọ̀ jù. Black Apple ti kó gbé ọ̀pọ̀.
Èmi believe pé ẹ bùrọ̀ láti ṣe ní ṣó tó wá ṣe lánàá yẹn, mo believe pé èèyàn kan ló push ẹ, because the moment tí wọ́n release àwọn fídíò tí wọ́n Yomi
Ẹ ká ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ náà. Ẹ ká ṣe sùúrù.
Ẹ̀yin tẹ́ pè ẹni tó pè mí direct yẹn, pè padà, mi ò mí sí kọlù yín.
gbé jáde yẹn, Èmi nǹkan tó ṣe jáde yẹn, mo get so gbogbo àwọn nǹkan tó ń sọ gan make sense. Àwọn lọ sí Àbújá, òun ní ẹ̀kọ́ fún lówó.
Èmi tí ẹ bá ibi tí mo ti bá ibi tó ti ń já àwọn èèyàn, tó ti ń sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow, ibẹ̀ mo ti bá. Mi ò mọ̀ pé ó sọ tèmi náà, ó ti sọ tèmi sẹ́yìn. Ibi tó ti ń sọ̀rọ̀ sáwọn èèyàn, tó ń já àwọn èèyàn bọ́ lórí platform ẹ̀, ibẹ̀ mo ti bá pé ẹ̀yin wo lẹ̀ ń lọ sí platform ẹ̀ náà.
Ó jẹ́ gbogbo ó là
Ṣé ẹ̀dọ́nà béèyàn ṣe ṣe ẹ̀, ṣé èèyàn lè build career bó ṣe ń ṣe yẹn? Ṣé òun gan lè build career ara ẹ̀ pẹ̀lú bó ṣe ń rude sáwọn tó lè ràn lọ́wọ́?
Láíláí, kò lè build olórí ẹ̀.
Ṣóun gangan gangan ṣó lè rí career ara ẹ̀ build? Ìwọ tó ń ba yé ara ẹ̀ jẹ́, tó mọ̀ pé ó ń ba yé ara ẹ̀ jẹ́ ni. O rude, o rude, ẹni tó nice gan kí lọ́n tí rí gbà ká má ti sọ ẹni tó rude.
Mi ò ó sún mi o.
Ìwọ gan fúnra ara ẹ̀, ò ń ba career ẹ̀ jẹ́ fúnra ara ẹ̀ ni pẹ̀lú ìgbésẹ̀ tó lọ ń gbé yẹn, ò ń ba yé ara ẹ̀ jẹ́ mọ́ àmọ́ ni.
Mo kàn believe pé
Ṣé ìwọ gan fúnra ara ẹ̀ kó o tó lè rí promoter, o kò sí promoter tó ń build èèyàn. Ṣé ìwọ gan fúnra ara ẹ lè ríra ẹ build gan? Ìwọ gan lè jẹyàn pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé yìí? Ṣé ìwọ gan lè jẹyàn? O lè rá láàánú pẹ̀lú bóyá ń jáwọ́ èèyàn bọ́ lórí platform ẹ? Ǹjẹ́ o lè rí aláàánú? O lè pàdé aláàánú? Ìwọ gan tó ti bá láàánú ẹjà tó mọ̀ gbà, ìwọ tó ti bá láàánú ẹjà tó mọ̀ gbà tó ti bá láàánú ẹjà, òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìwọ gan fúnra ara ẹ o lè ríra ẹ build pẹ̀lú gbèsè tó ń gbé, pẹ̀lú bó ṣe rude, tó ń rude sáwọn èèyàn, tó ń bá anybody jà? Kì í ṣe èèyàn kan ló ń bá jà o, kì í ṣe èèyàn kan ló rude sí o, gbogbo èèyàn ló ń rude sí. Ǹjẹ́ ò ti rude sáláàánú ẹ? Get the fuck out. Imbecile. Who do you think you are?
Olúwa mi ẹ̀rọ.
Who do you think you are?
Mo feel pé, yeah, mo feel pé another distraction ló fẹ́ gbé wọlé, ó fẹ́ wá sí tension, center of attention, pé káwọn èèyàn máa divert attention sórí òun. Ẹ yẹ ká stay focused bí Dr. Kofi ṣe sọ. Ẹ má yẹ ká jẹmọ lásìkò ẹ bá tó a lè fún jẹ bọ. Ẹ̀gbọ́n mi, sùúrù sà.
Àgàbẹ́bò.
Ó bọ̀ ó pọ̀.
Àgàbẹ́bò nǹkan tó jẹ́.
Expander.
Even Damlog ló bá organize show tí mọ̀mí Adéwùnmí send Lions níjọ́ yẹn o. Lọ́ba lọ́ba ṣe ó já Damlog, ó já dànù ni.
Ah ah. Ó jẹ́ pé kò ṣe àkáǹtì ẹ̀ mo gbé wọlé, kò mọ́ kémi ni.
Owó ní kókó gan ó já dànù ni.
Irú mọ́mi Adéwùnmí yẹn, o mọ bí irú mọ́mi Adéwùn yẹn, kó o mọ nǹkan tó lè ṣe fún o mọ bó ṣe jẹ́.
Tí mọ́mí yẹn sẹ́ Bralati. Ìjọ tó sẹ́ni lion sí yẹn, Bralati, ẹni sùúrù náà. Táyé sẹ́ni lion yẹn kàn sí ń jọ ẹ̀ báyìí. Ó ní talẹ́lẹ̀ talẹ́lẹ̀, ẹ má fi lion wa bribe mi kankan bí wọ́n sọ pé adé adé mo pé kí ló fẹ́ sọ, má dán wò ẹ mo ní fẹ́ ẹ mo ní olórí ẹ láyíláyí ló fẹ́ sọ̀rọ̀
Ẹ̀dọ́ náà, ṣé kò ti bá láàánú ẹ̀jà bó ṣe wà yẹn gan? Ìyẹn mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóun gan lè ríra ẹ̀ build?
ló fi wá change ẹnu.
Ṣó lè ríra ẹ̀ build? Ìwọ tó ti bá àwọn aláàánú ẹ̀jà, tó ti ṣìṣe lọ sọ́dọ̀ aláàánú ẹ̀. Ọlọ́run yọ ẹ́ tó sọ̀rọ̀ sí mọ́mí Adéwùnmí. Ọlọ́run yọ ẹ́ gidi gan ni.
Tí ó bá lẹ́ni kọ́ṣù ẹ̀ lójọ́ pé mi ò sí lókè ńjọ́ yẹn, ó fẹ́ sọ̀rọ̀ ni o, wàláì.
Wàá rò pé gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ sí, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni.
Ọmọ ẹ̀kọ́ náà ṣàṣàánú wọn lọ́run bá bí ayé bí àgùntàn ń fà ní òun kó sí wọn lọ́pọlọ ni, kò tiẹ̀ yé mi rárá.
Nǹkan ni múkúmu tán mú yẹn ni.
Ìmúkúmu ni ẹ rí Mr Mario náà, ó ti mú tó yà ń wèrè.
Ìmúkùmù tó mu, ó dẹ̀ ti ní mental issue pẹ̀lú ẹ̀, á kó papọ̀. So àwọn nǹkan tó fa gbogbo ẹ̀ papọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ tún ń tẹ̀lé láti ìdílé wọn. So wá jẹ́ mẹ́ta.
Ìdílé wọn kọ́ o. Àwọn tó ń bá koná mọ̀ bí àwọn bàbá Mohbad ló ń koná mọ́rọ̀ ayé ẹ̀ fún.
Àní aláwọn mẹ́tẹ̀ẹ̀ta tàwọn íńtánẹ́ẹ̀tì lọ́dọ̀ àwọn bàbá náà wọ́n wà ń bẹ̀, ó jẹ́ mẹ́rin. So gbogbo ẹ̀ wá papọ̀, wọ́n á kóná ọ̀nà mẹ́rin náà bá kóná mọ́ lábẹ́. So mẹ́rẹ̀ẹ̀rin ló wá ń jà. So ẹ jẹ́ kí mẹ́rẹ̀ẹ̀rin sì máa jà lọ.
Expander.
Tójú ẹ̀ bá wá dá àwa gbọ́.
Ẹ ti get ẹ bí agúrẹ́sì ló bá fi kún níjẹta yẹn àbá kan.
Sọ fún mi pé Gùrẹ́sì sọ lọ́jọ́
Gùrẹ́sì sọ pé ó bá ìyẹn náà sọ pé ó bá fi kún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fún.
Yes, ó sọ lọ́jọ́ yẹn nínú show ló sọ pé òun máa
Yes sir.
Àwọn tó máa fi kún tó bá ta sẹ́mi gan, wàláì tàláì máa wàláì orúkọ ẹ̀ máa mú lọ Mọdákẹ́kẹ́ ni.
kún
Wọ́n á fún ẹ ní bájínà
Brother tí ètò àlè òkèlè wẹ́lẹ́ wọ́n dá kẹ́kẹ́.
Wàláì mọ̀ wàláì àwọn ibi tó orúkọ àwọn tó ṣe síwájú ibi tí mo
Ẹ jẹ́ àrà filẹ̀. Brother tí ẹ filẹ̀.
Ẹ jọ̀ọ́ ayé ti ayé
mórúkọ wọn lọ.
Brother tí
ti
Mọdákẹ́kẹ́ mo mórúkọ ẹ lọ, màá bá ìjà gbogbo nǹkan ni màá fi bá ìjà.
ó Olórí ẹbí.
Pé àdàbí tó bá tó ó dẹ̀já ẹjọ́ àwọn ẹ̀dẹ̀jẹ̀ ń sọ̀rọ̀, kí ló dé?
Olórí ẹbí. Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ bọ́lẹ̀, ẹ má bínú sà, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má bínú dádì wa. Olórí ẹbí tí a tí a.
Màá já ẹ bọ́lẹ̀ o, màá já ẹ bọ́lẹ̀ o. Gbà tẹ mọ ẹ fẹ́ kéèyàn bínú, ẹ sọ̀rọ̀ fún yàn. Èyí bóyá mi bóyá bátìrì ni mò ń lò, ó mọ̀ pé bátìrì ni mò ń lò, bóyá ó ń ṣáàjì mi ni. Ó ń sọ̀rọ̀ fún mi, wọ́n ná èèyàn ọmọ tí ò tó mi bú mi, ó yẹ kí inú mi máa dùn ní nà, ó yẹ kí inú mi máa dùn ní. Ó lọ ṣáàjì mi, bóyá bátìrì ni mò ń lò débi pé mi ì ní react sí. Ẹ ṣé jàre, ẹ má bínú.
Ẹ̀gbọ́n, ẹjọ́, ẹ má bínú sà.
Ọ̀gá mi, ẹ ṣé sà.
Ẹ má bínú sà.
Thank you very much, sir. Ẹ kú àpọ́nlé wa sà.
Nǹkan tó nǹkan
Àwa náà ni.
Ẹ
tó mú ló ń disturb ọ̀bọ yẹn.
Lórí ẹbí, ẹ káàsán.
Ẹ káàsán jàre.
Mo kí everybody. Lágàtà Táọbáyọ̀mí, Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́.
Àṣẹ ìdùnnú rẹ̀ expander níṣẹ́ idán gangan àgbà.
Kò sí wàhálà, àjọlẹ̀pọ̀ náà ni. Ṣé rí olórí ẹbí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀ no, ọ̀ no, Làgàtà ló sọ̀rọ̀ yẹn sìn yìí. Ó ní ó dàbí pé ṣòtọ́ ọmọ yẹn wá ṣe lánàá yẹn, wọ́n ti jáde ni, kò sí rọ́ńbẹ́, wọ́n ti jáde ni. Àwọn ará Ìkòròdú wọn bẹ̀ yẹn náà ti jáde. And let me sound similar. Ara àwọn favourite yín náà, àwọn náà ti jáde, àwọn náà ń bá ṣí aṣọ ẹ̀ káàkiri. Ara àwọn ẹni tẹ́ mọ̀ bí ẹ mọ owó, àwọn náà ti jáde. Bọ̀ wọ́n gbàgbé pé ẹni tọ́lọ́run ò gbé ṣubú tẹ́ fẹ́ gbé ṣubú, ẹ̀yin tẹ́ máa jásìkò tó pọ̀ sí ni. Lọ́wọ́ ta wà yìí, ìkòtò tẹ́ gbẹ́ ẹ̀ gbẹ́ jì, ẹ̀yin tẹ́ kó sínú ẹ̀ náà ẹ̀ dá lápá púpọ̀, ẹ̀ kàn rọ́ lẹ́sẹ̀ ni. Instead kẹ́ máa lọ nọ́ọ̀sì yẹn, ẹ̀ tún wá ń dig another pit again. Ẹ̀rí pé ẹ̀yin lè fẹ́ sinra yín finally, ẹ̀ wá fẹ́ sinra yín nìkan, ẹ̀ tún wá ń ti ọmọ ọlọ́mọ. Ẹni tán tì tóun náà tì, òun náà fẹ́ kán ti òun ni o, kò yé. But whichever way, wọ́n ní fúnra ara ẹ̀kọ́ ló máa fojú mímú wọn, fúnra ara ẹ̀kọ́ ló máa fojú mímú wọn. Oníkálukú, I've said this before, oníkálukú ló máa sọ ibi tóun belong sí, ló máa tò síbi tó belong sí, tá a máa fi rí pé ah, ibi ni lágbájá wà, ibi ni tàmẹ̀dù. Ẹnìkan kọ́ ló máa point finger sí èèyàn kan pé bí ló wà. Ok, gbogbo èmi làwọn lẹ́ńṣìn kankan, àríbi tó ń tò sí, àríbi tó ń gbéra wọn sí. Every other person torí pé òun dẹ̀ ti rán tẹ́lẹ̀, ah, àbí pé nígbà tí mo ṣe ráṣìírí ni mo yẹ kúrò lọ́dọ̀ wọn. Oníkálukú ló máa sọ bí tó máa tò sí. That's the reality. And when this is happening, ó mí pé a ti ń débi tá à ń lọ, a ti ń débi tá à ń lọ. It's a pity, it's a great pity pé what happened from him happened, because no one ever expected such to happen from him. But ìwà ni wàá máa jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, máa ní ẹni tó ń ṣe aburú táwọn èèyàn rò pé dáadáa ló ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣépè fún. Ẹni tó dẹ̀ ń ṣe dáadáa Táwọn èèyàn ń ṣépè fún tán rò pa burú ni, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣàdúrà fún. There are no way, two ways to it. So ibi tá à ń lọ sí yìí, kí everybody máa wà surprise tẹ bá ń rí ibi tó ní kálukú ń tò sí. Ó lè look funny, ó lè look somehow, but ẹ má wà funny. Ẹ̀yin kọ́ lẹ máa position wọn síbẹ̀, àwọn náà máa position ara wọn síbi tó belong sí.
Hello, Brother Lati. Good afternoon, sir.
Espana.
Okay.
Good afternoon, sir.
One minute, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. Hello, good afternoon. How are you?
Good, fine, thank you, sir. I don't think someone sent him out yesterday. What happened was this here. He was on his live for a couple of hours. He was just doing his thing, just talking randomly. Then I think somebody just mentioned that.
Ṣé ń gbọ́ clearly? Ṣé ń gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí clearly? Ẹ bá mi comment, ẹ bá ń gbọ́ clearly, ẹ jọ̀ọ́. Go on.
Yeah, so somebody just
Yes, yes.
Yeah, somebody just mentioned that has he heard the news that Damola was arrested? Then he now started asking where, where, where? Like he was asking for confirmation. Then he went on. The person told him to go on Instagram and all of that. So when he checked, so as soon as somebody came up, I think someone from your platform came up and said, "Oh, that they are even contributing money on your platform." That's what got him really mad. Then he started like just start talking and talking and talking. That was what happened. So I think he thinks that we donating for from your platform will not allow other people donate from and for him as well. So that's just where the anger came from. Yes, sir. That's what happened.
Thank you very much, sister. Thank you very much.
Yes, sir. Yes, sir. Yes, sir.
All right. Ṣẹ́rí Espana tó tọ́ ni wọ́n rán jáde.
Ẹ jóná, brother láti ẹ jẹ́ n response caller yẹn. Ṣé rí, èmi ò dárúkọ péyàn kan ló ràn. Ṣé rí, there has been issue with him and Yomi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ ni.
Ẹ o gbọ́, according to tẹ́ni kọ́lá yìí sọ yìí sí, Ó trigger ẹ̀ ni pé Òun kò mọ̀, òun gan nígbà tí mo bá lẹ́nu ẹ̀ tó ń sọ̀rọ̀, òun gan ò sure.
Ó wá transfer. Ó ti ẹ.
Ó ń sọ pé Yomi ń parọ́ because wọ́n sọ fún un online, kò ṣe pé bóyá ó ti gbọ́ tẹ́lẹ̀ kó tó wá sí online.
No, kò ń ṣe lórí ti Dàmọ́lá yẹn pé ó ti gbọ́ tẹ́lẹ̀. No, kò ń ṣe lórí ti Dàmọ́lá yẹn.
Kò gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, online lórí show ń bẹ̀ ló ti gbọ́. So instead of him to investigate, ó kàn react sí direct. Ọlá epo ti ní issue pẹ̀lú Yomi, tó tún wá gbọ́ pé mò ń gbowó fún Yomi, ìyẹn ló bínú.
Nǹkan tó ṣẹlẹ̀, Ẹ get ẹ̀ sà, ẹ get ẹ̀, you're right.
So wọn ò rán jáde.
Tó bá yẹ pé ọmọ tó lẹ́kọ̀ọ́ náà, kò sí nǹkan tó lè gbọ́. Ah, ah, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Kò lẹ́kọ̀ọ́, ẹ ti mọ̀ pé kò lẹ́kọ̀ọ́ náà. Ọmọ tí ó ọmọ òun ló lẹ́kọ̀ọ́?
Lóde.
Tó bá lẹ́kọ̀ọ́ ní bàbí, ah, ojú mi pẹ́ tí ẹ ti bẹ̀ mí wọ wàláì máa rán ẹ sílé. Tó bá kọjá àyẹ dọ́dọ̀ mi, máa rán ẹ sí daddy ẹ, máa rán ẹ sí ìyá ẹ, máa rán ẹ sí bàbá ẹ, because generation kan náà lèmi àti bàbá ẹ. Ó ti yẹ, máa rán ẹ jí, máa rán ẹ sílé. Ó ti yẹ, máa rán ẹ gidi ni o. Ẹ̀hẹ́n. Kó yá tájẹ́ bá ń sinmi, kó yá mojú olówó ẹ̀. Tí gbogbo èèyàn bá tájá, tí gbogbo ajá bá ń gbóná, téèyàn ò dá lóhùn bíi títí ẹ kọ́, size ẹ wà lọ́wọ́ mi.
Yà, ẹ ṣe gan. Ṣe rí tí oníkálukú bá ń sọ̀rọ̀, yá, oníkálukú mọ angle tó fi ń sọ̀rọ̀, oníkálukú mọ nǹkan tó ń rí àbí ó mọ nǹkan tó ń gbọ́ tó fi ń sọ̀rọ̀. But I will leave it at that. Yeah, like I said, ẹ̀kọ́ máa fojú mímú wọn. Ẹ ṣe mọ̀ pé tá a bá gbé cup lẹ̀, different angle ló máa kọ sóníkálukú. Nǹkan tẹ bá dẹ̀ rí náà lè máa sọ̀rọ̀ ń pa ẹ̀, ntẹ́mi náà bá rí lè máa sọ̀rọ̀ ń pa ẹ̀. So let's leave that at that. But like I said, it's a pity pé what happened happened, but it will continue to happen that way because oníkálukú máa fall into one or other categories, and that is when we will be able to get to the destination, and that is it. And like everyone has said, gbogbo wa náà à ń try láti support ẹni, à ń try láti support kán máa rope ẹ, àwa ṣì ń rò pé kán máa rope ẹni. But for your attitude and actions now, ó tún jẹ́ ká máa feel pé why tó jẹ́ pé tán bá ti ń fẹ́ lọ síbi tí òótọ́ wà ní gbogbo yín máa ń sáré bẹ́ jáde.
Yes.
Ṣé ká ló wà involve in one way or the other ni ò bá wo?
Nípa mi mọ bí bẹ́ jáde tóun bẹ́ jáde, Yomi ń ṣe títí ẹ̀, wọ́n máa ṣe títí ẹ̀.
Time yẹn gbogbo yín máa ń sáré bẹ́ jáde. Time yẹn lè máa sáré bẹ́ jáde, and at the end of the day, àti from the antecedent tó ti ń kọjá àti pé gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ jáde at the end of the day yẹn, ẹ̀ ń di nǹkan kan mẹ́rù yín, because gbogbo ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà sí yìí, àfẹ́ bá gbogbo yín fẹ́ lójú torí pé ẹ ẹ̀ sí inú ilé ńgbà tí Mohbad kú, but àti lè sọ pé ẹ ní one way or other input tẹ́yìn náà ṣe. Tá a bá fẹ́ máa bẹ fẹ́ lójú òní fúnra rẹ̀ ló sọ pé ọ̀rọ̀ family wọn ló ń sọ. Tá a bá ní kí ni ìwọ sọ fún Wùmí, ṣé wọ́n ló táṣìírí kan fún Wùmí nìyẹn náà fi yarí ló fi ń ṣe ọkọ ẹ̀ bákan bákan ní.
Red
But don't instigate people to come after you. You won't like it. Tó bá yẹ pé business ni ìwọ náà rò pé wá ṣe, ó wá fún ẹ ló ó wá gbowó, ìwọ ìkan náà ló ní kó wá pé owó tí everybody bá fún ẹ kó má béèrè lọ́wọ́ ẹ báwo ló ṣe ná, adult ní ẹ, kinní kan kinní kan, yet àwọn èèyàn ò kí ẹ, wọ́n sì ń support ẹ. So I don't know who you are to now come out pé ibìkan ni káwọn èèyàn dáwó sí, ibìkan ni kó má dáwó sí, ẹnìkan ló ń ṣe kinní kan. Ohun tẹ́ni yìí tẹnu ẹ ò gbà iná ramification ní gbogbo ọ̀nà, ní gbogbo nǹkan lé ayé yìí, ó jìnnà síra wọn gan lórí justice yìí gan. O ìwọ gan ọ̀daràn ní ẹnu ẹ̀ sí tẹ́ni yìí ń ṣe, yet ẹ̀yin náà lẹ tún bọ́ta, lẹ tún complain. Ó sound funny, but it is what it is. But I'm a débi tá à ń lọ, so let me just pause at that corner anyway. Thank you for the opportunity.
So kí ni update látọ̀dọ̀ Yomi Expander?
Kí ló?
Kí ni irú update látọ̀dọ̀ Yomi?
I think he's back to Lagos last night. So, and because he was in court today again, though case, civil case, òun àti ti Mr. Yomi àti Ìyábọ̀ Òjó ni, because ìyẹn file case kan, blah blah blah. So he went to go and sort that out. But as we speak, and it's not a news, wọ́n ti gba extension fún Dàmọ́lá, so kò lè kúrò l'Àbújá until tí wọ́n bá filẹ̀ ọ̀ kọ́ńtẹ̀ tó filẹ̀ náà, omi pé wọ́n expect àwọn nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ àbí àwọn yòókù ẹ̀ kí wọ́n working like Mr. Yomi said himself yesterday. Òun advice Wùmí fúnra rẹ̀ gan pé she's a person of interest, she needs to work in herself or he will come after her. And so categorically wọ́n wá wọ́n so, but let's leave it at that. Tó bá jáde, tí Mr. Yomi bá jáde, he will come and expatiate on that, but he said it yesterday wípé she's a person of interest, so wọ́n dẹ̀ ń wá. Ó better kó wá fara ẹ̀ lẹ̀, kó wá dáhùn. Wọn ò tí ì pè lọ́daràn, wá dáhùn àwọn nǹkan tí wọ́n fẹ́ bí ẹ́. You have a questions to answer. Wọn ò sọ pé ọ̀daràn ni ẹ́, wọn ò ní wọ́n ló pa yìí, wọn ò ní wọ́n ló pa yìí.
God protect. Yes, ó ṣì wà ní detention.
Yeah, it's there. It's in Abuja. So confirmed. So wọ́n wá kó working fúnra rẹ̀ ọ̀ kí wọ́n gbé lẹ́niwẹ̀ẹ́ tán bá ti rí. Tó bá dẹ̀ fi pé òun ti sá kúrò Nàìjíríà, all well and good. Kò síbi tọ́wọ́ ọ̀dà Ọlọ́run ò tó. Nígbà tán bá wá Nàìjíríà tán bá rí, the next thing náà ni pé kí wọ́n declare, and tó bá dẹ̀ jẹ́jọba náà ló declare. Eléyìí ti kúrò lọ́rọ̀ Èkó àtijọ́, gbogbo wa ti wà lójú ọlọ́mọ òtó. Yes, àwọn kan ń gbìyànjú àti block ẹ̀, but ká gbàgbé pé ó ti kúrò lọ́wọ́ alágbára kan, and so many people are interested in this, and it has to do with politics now, and a lot of people táwọn náà wà pẹ̀lú ìjọba yìí, wọn ò ní fẹ́ kí táwọn bàjẹ́, wọn ò ní fẹ́ kẹ́nìkankan kó wá fi tiwọn bá kó wá fi tiẹ̀ bá tiwọn jẹ́ lórí ìjọba táwọn ń lò yìí. They will want to do right thing. So àárín méjì bíi tí gbogbo wa jọ wà nìyẹn tí oníkálukú ti jọ ń fi gbága, but definitely by God's grace, Mohbad will get justice, and it is sooner than later. So that is that about that. Olórí ẹbí.
So ẹ̀yin tẹ́ ẹ dá owó lánàá, Torí ni mo ṣe gba update yẹn, ẹ náà ti gbọ́ update. Dàmọ́lá ṣì wà ní detention ní Abuja headquarter. So kẹ́ ẹ lè mọ̀ pé owó tẹ́ ẹ san, ẹ sanwó nù, owó yín ṣiṣẹ́, ẹ rán owó ń ṣẹ́ ni, owó yín ṣiṣẹ́, ẹ sanwó nù. Èmi ò dẹ̀ ní bá yín gbọ́bọ̀ jáwòrà, mi ní bá yín pẹ̀lú ọ̀bọ̀ jáwòrà. So bó bá yẹ jẹ́ lèmi ṣe máa sọ fún yín, lẹ́dẹ̀ ṣe máa gbọ́ lórí ìkànnì yìí. Ẹ ṣé go expander, mo ń gbọ́ yín.
Ọ̀rọ̀ bàbá. So bóyá jẹ́ nìyẹn, wọ́n ti ó wà l'Ábùjá, wọ́n dẹ̀ ti gba extension fún un. So wọ́n infringe lórí human right ẹ̀.
Extension tó lọ gbà yẹn, ọ̀fẹ́ kọ́ náà lọ gbà o. Wọ́n ń gbọ́ extension lọ́fẹ̀ẹ́ o, owó náà fi ń rìn o. Owó ni wọ́n fi ń rìn o, wọn ò déédéé gbà lọ́fẹ̀ẹ́ o, wọn ò fúnyàn lẹ́ extension lọ́fẹ̀ẹ́ o.
Wọ́n lọ ilé ẹjọ́ fún ni, wọ́n lọ ilé ẹjọ́ fún, wọ́n lọ Wọ́n gba statement ẹ̀, ọ̀rọ̀ kan gbọ́ lẹ́nu ẹ̀ Òun ni wọ́n mú lọ bá adájọ́ náà fi fún wọn lẹ́xtension fún pé ah, níbi Tàdé yìí, under your right, after 24 or 48 hours ó yẹ kán filẹ̀, but níbi Tàdé yìí àti lè fi ẹ́ lẹ̀, ó sì ní ìdẹ́jọ́ láti dáhùn ni wọ́n lọ fi gba extension yẹn.
Owó náà fi rìn o. Everything ní Nàìjíríà is owó. Owó ni.
So and that is it. So and with that we are good. So.
Kájíkó ẹ̀ Làgàtà, ọṣà ti gbọ́, ó ti gbọ́ bóyá ń lọ, bóyá ń lọ gangan nìyẹn o. Arrest Àdúrà, àdúrà ni kéèyàn olókàn tán máa gbé.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ní láti gbé àdúrà àti Wùnmí. Wọ́n ní láti gbé àdúrà.
Ọlọ́run máa ti gbogbo wọn jáde, gbogbo wọn báyìí lọ́lọ́run máa ti jáde tí ò ní pẹ́ mọ́ gan apá. Ọlọ́run á tì wọ́n jáde. Mohbad fúnra ẹ̀ gan á tì wọ́n jáde. Gbogbo ibi tó bá wù wọ́n kan wà, wọ́n á fẹsẹ̀ ara wọn rìn jáde àti dójú ọlọ́mọ tó báyìí.
Pet cage.
Rárá mi, mo kí yín o.
Báwo?
Mo kúkú wà.
Yeah, good afternoon, Petke.
I greet you, brother. Well done. And let's appreciate.
Ẹ̀yìn, expander, mo ti sùn lánàá, má hold on, pet cage, má bínú. Ṣé super vibes ó pe lọ́ọ̀yà kan wá, ṣé wọ́n rí yanjú? Ṣé ẹ wò?
To be honest, mi wo, but mo ń gbọ́ ara Petke is there. I think Petke is the best person to give us the report on that.
All right. Oya, pet cage, go on.
Okay, mo kí everybody. Anyway, ibi iṣẹ́ ni mo wà, mo kàn wà ní break ni mo ní kí n kàn sáré ju ẹnu sí nǹkan tẹ́ ń sọ. Well, it's a good move. The extension is needed. At least it's not like in Lagos where they have legs. If it's in Lagos, they would have that boy would have been released by now. But thank God he's in Lagos, he's in Abuja, and that was why that extension they were able to achieve it. And I want to say this, that we should not too relax, because all these people who are fighting hard to ensure that the secret what they are covering did not leak out, they are still fighting hard to still see what they can do, even in Abuja there. And this is why we, the people, we need to rally round Yomi at this time. Everyone who needs this justice should rally round him and support him at this time. Yes, yesterday it was a brilliant one on the side of the lawyer that they brought. And luckily enough, the lawyer is someone I also know, because I lived in Abuja for 25 years. So I know that man very well. Having said that, he's a sound lawyer.
A human rights lawyer. When you Google him, you will know, you will see his achievement. These are the kind of lawyers we've been saying that they should get all this while we were busy pushing money and these people were busy playing us. So it's a good one, it's a good move, to be honest. That lawyer and what Yomi is doing, if we have these two moving, I tell you, the sky is our limit on this case. So right now, what I will say is this: let us support what will give us result this time around. Not whatever is our differences, let's keep differences aside and just follow this justice full time this time around. I won't say more than this.
And Super Vibes. Báwo? Ṣó wà? Super Vibes, ọmọ Yemi.
Olórí ẹbí káfàtà.
Báwo ni, ṣó wà?
Ó ẹ̀gbọ́n mi. Mo pè yín láàárọ̀ àná náà. Ẹ́ ẹ̀dẹ̀ promise ẹlẹ́ máa
Ẹ mo ṣe bá sọ̀rọ̀ àná kọ́lá sọ̀rọ̀ ni.
Ṣọ́sàn ni àárọ̀ mo pè náà.
Ẹ náà pé ṣe bá sọ̀rọ̀ àbí lẹ́yìn yẹn?
Bẹ́ẹ̀ ẹ̀ á sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ máa wá lánàá.
Mo wà láì tá o mọ̀ pé time yẹn tí mo tètè sùn lánàá yẹn ló fà á.
Oh, okay.
Tètè sùn lánàá, mo rí nígbà tẹ bẹ̀rẹ̀, mo gbàgbé sùn lọ sórí ibẹ̀ ni. Mi wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe ń béèrè lọ́wọ́ àwọn èèyàn mi pé kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ lánàá.
Sorry, Sorry, Supervisor, before you talk. Yes, I think Kid Boss represented you well, Olori. She tried yesterday.
All right.
But honestly, it's a thing that you ought to be there also. And Super Vibe, I don't know what how you're going to do it with Olori. At least let it not just be that all that was discussed yesterday will just be a thing of lip talk and end there. We need to see what we can do to ensure that.
No, Petkek, ṣé na you dey work ni àbí you dey under the duvet?
So I rest.
That That yellow girl don come out.
I dey work. I dey work. Don't talk am at the initial. I say I dey for work na break I been dey o. Why I just wan put mouth for this.
I no hear when you talk am.
I go leave that.
I wan know maybe Moji don come out. Na wetin I dey ask you.
No, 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 I beg you.
No, it can't be. Bro Lati, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ló jẹ́ ìpè yín lánàá yẹn náà pé so that ẹ máa lè wà around. Get bẹ́ẹ̀ bọ̀gbà tẹ́tí ní ẹ busy somehow. Ṣe rí, one thing is that there are some people tó ń mọ barrister yẹn and every remarks nípa ẹ̀ ó jẹ́ nǹkan tó múnú ọ̀pọ̀lọpọ̀ everybody dùn. So a gbọ́ nǹkan burúkú nípa ẹ̀ pé bóyá ó jẹ́yàn burúkú àbó jẹ́yàn báyìí. So people were so happy with him pẹ̀lú iṣẹ́ tó ti ṣe sẹ́yìn látẹ̀yìn wá. Then these are the kind of things that need tipẹ́tipẹ́, a radical lawyer like that man, so that ó máa lè wà easier fún ẹnìyẹn láti ṣe nǹkan tá a fẹ́. Now the first point nǹkan tó fẹ́ ṣe ni pé ó fẹ́ ṣe what we call a world press conference. Wọ́n ṣe ní nǹkan tí mi máa ṣe ni pé bra Lati.
Super Vibe, I don't understand Yoruba. Please, English, English. I don't understand Yoruba.
Petkeg Petkeg, I go petition you. Ṣé òkè ṣe ọmọ Yorùbá ni?
I don't understand Yoruba. Look at people now. They are not only Yoruba that here.
Oh,
People are saying speak in English, and including me, I don't understand Yoruba.
All right. Ìwọ báwo, ìwọ wo? Okay, so what will happen is this, bro Lati, so máa pè yín, ṣe ti understand? So we will have an extensive talk. Ṣé ó ti yé yín, sir?
Mm.
So máa pè yín. But to the general public listening, this is we have I believe a lot of us here too were there yesterday. So the public has a lawyer now.
Super Vibe, sorry, sorry. Let me borrow you this word. Maybe that will help you. I think all the justice hosts You people need to come together, talk on this issue.
Yes, definitely.
This is how I'm thinking it to talk on this issue, then now fix a date to now do if he's going to be a co-host that you will do, that everybody will be there. Then we just seal up this whole thing. And now look at Yomi and this man. How are we going to manage them? I know me, I would like Yomi to be on his own doing his own thing, this man to also be on his own doing his own. But how to manage these two people that none of them will suffer from fund? I don't know if I'm making sense. So just see what you can do on this.
You're making sense. Go ahead. You're making
I rest my case.
Yeah, God bless you, Peter. That's a brilliant idea. And from the initial stage, I think that was what all this is all about. You know, every host coming together, every panelist, in fact, everybody, every public. And you can see that is why I'm trying as much as possible to make everything very open to everybody so that we can all have our say. And what I wanted to do yesterday was when the barrister was with us, so that people can vet him if he is good or not. Then we can move to probably another lawyer. But with what I saw yesterday, everybody, we are pleased with Maxwell, so which is a good thing. And he's ready to work. He's ready, ready to work. And to be sincere, he's working, he's on pro bono, but definitely, probably logistic wise, everything is going to be needing. It will need provision for that, and that is where the NGOs have to come on board. I suggested Mr. Yomi NGO, but you know the comment section, there were some were saying, "Oh, we should get new NGOs." Some were saying Mr. Yomi will not like to work with some people. But me, I was like, I really want Mr. Yomi to be part of the whole thing because I love what he's doing. I love what he's doing, and he's doing a huge. So there is a way that we're still going to bridge everything together that both Mr. Yomi and Maxwell have to work together hand in hand. And this is not about somebody, it's about all of us. It's about the public. It's not just about because what we're going to do now is that if we can be able to, even you, including you, Pet Catch, if we can be able to get everybody on board, probably we are going to have a meeting. We might make that meeting to be on the Broad Lati platform here. You understand? So I don't want it to be like it's only supervised platform. So I want it to be probably maybe the next meeting. It can be all the hosts and everybody. Then we are going to be here. So we all have the meeting. We all talk. Everybody will have their say. Okay, what they think. So with that, the public can chip in. Everybody can chip in one or two. Then we can move on because I think it's time to work. It's time to work. So if we can do that, that will be. So I don't want everybody to be thinking, oh, it is you. You are referring the issue like me. No, it's all of us. It's a public discussion. It's a public thing. So that is why the lawyer, when he was there yesterday, we made it all open. It's everybody. So whatever anybody says, we are going to buy the idea. It's all of us. Ishak was there yesterday. Everybody, everybody. Baba Mohbad was listening. Everybody was there yesterday. So that is the truth. So I want all of us to have a say and see what we can all do. This is not about Smart Leo, Aristocrat, or Susie or Super. It's just all of us put together. If Olori Ebi say things now like, ah, Super Vibes, you know what, Aburo, I think this and this and this will be better. Then you or Lagata say something, or Papadano say this, or just all of us bring idea together and we put it all together and it will work. So I don't want people to say maybe this is one side of the public. It's all of us put together. So let us use when we are referring, when we're making like a we're trying to make a referral, let's refer it to all of us. Don't let us say when you people, no, no, you people. Put the word back to yourself. Like when we all together, when we want to do something like this, this is how we think it should be done. So I will say this We love all of us to have a day of meeting, and it's going to be on probably Olori Ebi platform here. It might be on Papariano, it might be anywhere. So you get so then we can all say one or two. Everybody can chip in what we think is the best. But the lawyer, according to him, what he said yesterday that I pinpoint was that he's going to be doing what we call World Press Conference, which I believe will be clamoring for this, for only God knows when now. We need that World Press Conference. So I think with that, we might be headed somewhere. So please and please, Damlog, Debbie, Lagata, Petkej, Yeyeni, Expander Temi, Kid Boss me, everybody, this is all of us. All of us. It's not as if the public lawyer is for some section of the public. No, it's for all of us. So please, when we are referring to the public lawyer, let's make it as if it's all of us. It's for nobody but all of us put together. So for this round, this is what I would like to just say to that what package say. So we are all going to fix a date, probably this week, that everybody can come together here. Then we can, let's just have a chit chat and see what we can do next. So that is just my own POV. Pet cage. Or how do you see that, pet cage?
Yes, It's good, but I want to ask how many
Bye. Super vibe.
Ẹ̀gbọ́n mi, mo wà pẹ̀lú yín.
How many people, how many hosts can TikTok contain in co-hosting at a go? Is it four
Co-hosting is just four. Co-hosting is just four. But if you were on a platform like this, we're definitely going to nine.
So if If it's just four, maybe you, Olori Ebi, what is it called? Papariano, and Yomi, since he's also a host, maybe four of you can co-host and seal up this whole thing, okay?
I have to take
Then when that is done, then you can now say or sell it to the people. Me, I'm just suggesting anyway.
Okay, sorry, Pet Cage, hold on, sorry. Before you go ahead. Sorry, Pet Cage.
Sorry, Baba.
Lagata, jọ̀ọ́ má bínú, one second.
How about Okay.
Lagata, please, one second. Lagata, please, one second, Joe.
Okay.
I want to say something real quick here. When we finished that program yesterday, some people were messaging me and saying, are they not part of the public? I don't want to mention names anyway. But if you guys are listening, you are part of the public, all of you. The truth of the matter is that you people have to come out of your shell and let the public know that you are part of them. So we don't want a situation whereby you want to be there, you want to be here, you want to be there, you want, please just let the public know that you are all part of the public. So I don't want to be the one to be like I'm in the middle of anything. No. If you really want to be part of the public, I believe you are listening, all of you. So please be part of the public. All right. God bless you all. Lagata, please go ahead, my brother.
Instead of that co-host, why not arrange a particular host and to have all the hosts in the box? That will give more room for instead of that co-host.
Yeah, that we can maybe Olori Ebi platform here or Papariano or anywhere.
Instead of that,
I said so earlier on too.
Okay, yeah, I think that's that that would be better.
So that we can be like nine. Yeah, so that we can be like nine.
And that way we have one umbrella and everybody just gonna be there. Makes a lot of sense.
It's good. It's good.
Because Sorry, Petke, what I was thinking is that I want us to be moving around.
It makes sense.
If we do Olori Ebi today, maybe the next one we go on Papariano. So maybe the next one we go to the next host. So it will be round round like that, so that it will be inclusive thing. It won't be just maybe only one place. So I think with that, everybody will, we all going to be okay with that.
Or maybe
Super vibe, super vibe.
Yeah.
Please let me quickly say before we forget. So me, I will tell you that if anybody wants to bring any lawyer to come back to this case, you people should be aware that within 72 hours, the family of that boy were there.
Yeah,
They were fully there. They were fully in that house within 72 hours. At this point, I will advise every one of us that we should be careful with the family. Any lawyer that we want to hire now, it should be only for public, not for the family.
Even the family should not even know our plans anymore with this, because we have already tried them in many ways, which every one of us alulẹ̀ náà ni, ṣé you get? So any lawyer that we want to bring in into this case any again, we have to be very careful about the family. That's just it.
God bless you, GP. If you were there yesterday, somebody asked the same question.
I asked the question. I was the one that asked.
Okay, I think it was Petked. Yeah.
Yes, I said, is it possible to run this case without the family's involvement?
So the lawyer is already briefed.
And he said yes. And the lawyer, one thing is, this lawyer, it was just so, it's good for us having this lawyer. One, I don't even want to say much about him, but I thank God that a lot of people knows that man. He's somebody I've seen before. I've met with him, but he might not recognize, or except if I give him details on how we met. So he's a good lawyer. Just go and Google Barrister Maxwell Okpara. Just Google it.
Petked, let me even Petked, let me even Petked, sorry. GP, you see the lawyer and you see the Brekete we are all talking about today is the founder of Brekete. The lawyer, òun ló dá Brekete sílẹ̀.
Yes, now he's Brekete. You know, I asked, yes, I never even knew he has said it. You know, me, I joined him. That was the first thing I asked. When I heard his voice and his name, I just still want to confirm. I asked him. A lot of you say he has mentioned that before. So the man is good, no doubt about it. He's good. He's a lawyer that is giving government a run for their money. So lawyer like that is needed in this case. Ẹ wo, ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Let me go back to work. Thank you so much.
Okay, Petked.
So Super Vibes, ṣé ìwọ àti lọ́ọ̀yà yẹn, ṣé ó ti sọ iye tó fẹ́ gbà ní, tó ti sọ owó tó fẹ́ gbà ní?
No, Brother, pro bono ni, kì í ṣe pé ó fẹ́ gbowó.
Tó ti mú.
Human rights lawyer ni, ṣe understand? Òun ni lead counsel Nnamdi Kanu. Ẹ mọ Nnamdi Kanu nàbí?
Mm-hmm.
So òun ni lead counsel ẹ̀. So he's going to be doing it on pro bono anyway. But provision tí àwọn NGOs wọ̀nyẹn kàn máa provide is basically bóyá wọ́n fẹ́ ṣe irú àwọn press conference yẹn, wọ́n fẹ́ ṣe something like I don't like Madam Afro, please can you mute? Bóyá wọ́n fẹ́ ṣe something like those protests, no, not protest, I don't like calling it protest, peaceful walk, so something like that. So logistic tó kàn máa need, àwọn NGOs wọ̀nyẹn náà máa provide ẹ̀. There was a particular time, I think it was last 2 weeks, we were having a program and Rotesam, mi ò bóyá ẹ mọ̀. So it was ẹ mọ̀ àbí?
No.
Okay. So he came to the platform. So he was talking about one particular NGO. So onírú NGO yẹn nísìnyí, they are already okay. Ẹ ti understand? So they don't need the public money. So tó bá ní anything tó bá fẹ́ ṣe, so the NGO. So that's why we are now we want like one, two or three NGOs to work together. Ẹ mọ̀ pé the more the merrier. Tó bá ṣe ń pọ̀ sí, òun náà ló máa better for the public. So but the thing was that àwọn NGOs tẹ́mi mention, torí mo dárúkọ ti bro Yomi, mo dárúkọ àwọn kankan, but people were like pé ó máa better ká ní kí public ní different NGOs tó jẹ́ new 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 ones tó wà níta already tẹ́lẹ̀. Well, okay, that is fine, that is good. So tá a bá lè níbi méjì sí mẹ́ta, irú tí Rotesam yẹn ń sìn, it's good according to nǹkan tó sọ fún wa lọ́jọ́ yẹn. So if we can have two or three, or let's say we have two more to that, making three. So Mr. Yomi can still work with them because I really want him to be there as well. So with Mr. Yomi own, then with this barrister, then we are good to go. Kò béèrè owó, kì í ṣe pé ó béèrè owó tó bóyá kọ́ máa fóun ní 5 million, 20 million, 25 million, 100 million. No, irú yẹn kọ́. He's working on pro bono, ọ̀fẹ́ ni, but àwọn logistic tó bá fẹ́ ṣe, àwọn NGOs yẹn ló kàn máa provide ẹ̀. Tó ti yé yín bẹ́ẹ̀, bro Lati? Yeah, so tiẹ̀ ni bóyá irú press conference tó fẹ́ ṣe ń sìn, so the NGOs will be the one to provide that everything tó máa need ní press conference yẹn.
Get okay, bóyá wọ́n fẹ́ travel, wọ́n fẹ́ ṣe nǹkan kan, because Abuja ló base sí, so Abuja ni chambers ẹ̀ wà. Ìyàwó ẹ̀ náà lọ́ọ̀yà náà ni. So bóyá wọ́n fẹ́ lọ sí Èkó nísìnyí, so nǹkan tó máa fẹ́ ṣe lọ́rùn yẹn, everything, àwọn NGOs wọn yẹn náà máa provide. So that's why, because ṣe àwọn NGOs wọn yẹn, brother, tí they know the way they sort for their money. Some of them, wọn kì í need the public money, wọn need the public donation. So any donations the public bá kọ̀ fún wọn, it's just like the public just do it for them. Get bẹ́ẹ̀ yẹn, láti assist wọn, but they knows how to write letters to ibi tó ti máa rówó tiwọn. So àwọn náà kàn máa wá support lawyer yẹn with anything kó tóun bá kàn need. So it's not as if pé àgbà lawyer ní ká kí public máa wá dáwó fún. No, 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 not like that. Get bẹ́ẹ̀ sir.
Ó ti yé mi, ó ti yé mi. Ìyẹn dẹ̀ ó pè wá.
And let me just quickly say this. You see, Super Vibe, thanks for your efforts and everyone that supported as well. It shall be counted for all of us. You see, one thing I want you guys in charge, I know we are all in it, but when I say you guys, you know the coordinators. That's why I use you guys now. To take cognizance of is this. All these NGOs.
Expander, expander, one second, baba. Lady B, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré dá lady yìí lóhùn. Hope they are not oníbọ̀dé NGO. Lady B, this is where the problem now lies. Ṣé o mọ̀, kò sí béèyàn ṣe fẹ́ mọ oníbọ̀dé NGO and the one that is not oníbọ̀dé. That is why tó bá jẹ́ ìwọ náà ló mú NGO wá nísìn, the public will vet the NGO. Tó bá wà okay, wọ́n máa attach ẹ̀ mọ́ barrister yẹn. So it's not anybody tó wà níbí báyìí ló lè mú NGO wá. We are still sourcing for NGOs ní, kì í ṣe pé bóyá ẹnìkan ti ní NGO kan síbì kan tẹ́lẹ̀. Ẹnìkan péré ló sì jáde, which is Rotesam, pé NGO wà. Now we need two more. So Lady B, if there is anyone that you can bring on board as well, everybody is welcome. It's for all of us. Did you understand? Go ahead, Expander.
Yeah, thank you very much. You see, what I'm trying to say is this, that some NGO will be put forward, okay? And because in this journey, we've seen some NGO working underneath, as in working behind the screen and hijacking and distorting.
Hello.
Hello, that's Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Good morning, everybody.
Ẹ jọ̀ọ́ wọn, expander, one minute. Kí lẹ wí?
All right, good morning. Mo kàn fẹ́ contribute, mo kàn fẹ́ sọ nǹkan lórí on this discussion. Super V, please, as we are starting this, let everybody know that excluding Baba, because those people that have soft spot for Baba will come up and start saying things. Please, this is not for Baba. This is for Mohbad. Anything about Baba, they should not bring it into this. This should be strictly for Mohbad. If investigation now points to Baba, then it is fine. But where these people that are supporting Baba will now come in and start saying, "Ṣebí òun ni bàbá ẹ̀, òun lọ́mọ ẹ̀ kú." We don't want that one. Thank you. Ẹ ṣé, that is ẹ ṣé gan sir.
Expander.
God bless you, Bola. God bless you.
Ẹ jẹ́ sáré dá, ẹ jẹ́ ẹ brother, ẹ jẹ́ sáré dá caller yẹn lóhùn before Expander will continue. Tó bá jẹ́ pé caller yẹn wà ń bẹ̀ lánàá, wọ́n máa understand the reason tí a ṣe kọ́kọ́ gbé lọ́ọ̀yà yẹn wá, because lọ́ọ̀yà mẹ́rin ló wà on ground before. So reason tí a ṣe kọ́kọ́ gbé lọ́ọ̀yà yìí wá ni pé kí public lè vet ẹ̀ pé is he okay? Tí public tó bá yẹ pé lánàá yẹn ń sin, gbogbo feedback tá a gbọ́ ò dáa, a máa drop ẹ̀, we bring another one again. But ńgbà tí public ti like ẹ̀ pé okay, this is good, àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dáadáa pé bye bye bye. Now ó sọ fún rẹ̀ náà lánàá, àwọn wo ló gbéṣẹ́ fún òun? Public ló gbéṣẹ́ fún òun, kì í ṣe bàbá Mohbad. Ó dẹ̀ sọ jẹ́ kó yé wa pé ó ní bàbá Mohbad gan kò sí nínú kíní rárá. Ó ní this case is the case of the state versus àwọn tó ṣe gbogbo nǹkan tó ń ṣe. So it is the public ló gbéṣẹ́ fún òun, pé ṣé public ló ṣe ń sìn. So That is that to the caller. Expander, Baba, please go ahead.
Yeah, thank you. You see, the caution I'm trying to lay is this, that we know from foundations that have gone behind to try hijack stuff and model off a lot of things, because some foundation will come up as an NGO, they will come up as they have the donation, they have this, and they will want to hijack this stuff. So I think that area needs a lot of caution. They will push themselves forward. They will come with everything that you need. So caution has to be taken, and we need to work with our senses to be able to detect on time. Wọ́n bá fẹ́ divert to another thing, or when you are talking about, okay, for instance, I'm only using this as an example. Ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, when you are about to go to, say, Naira Marley or Sam Larry, they want to shield you away from going there, or when you are about to go to Baba, they want to shield you away from going that side. We need to be very, very careful. Agent pọ̀ láàrin wa. That is the bitter truth. I'm coming, sir. That is the bitter truth. Agent pọ̀, but ó máa hard láti tètè detect wọn because they will come with good intention, they will put everything forward, and at the end of the day, they have their own inner agenda. So we all need to be very, very careful and be sensitive. That is my caution. Thank you.
God bless you, Expander. Let me say
I
One second.
Ẹ jẹ́ sáré sọ.
See Yomi.
God protect jẹ́.
One second, sir.
Silverbird, mo ń gbọ́ program yẹn lánàá nígbà tí gbójú wọn bẹ́ lánàá pẹ̀lú.
Mo ń bọ̀ One second, ẹ jọ̀ọ́, kí n tó gbàgbé nǹkan tí mo fẹ́ sọ fún Expander. Expander, this is it. You are very right. There are some people that you can see their antecedents on this J4M. Olori Ebi is one of those people that is very trustworthy. That is why I called him myself yesterday. You understand? Because I trust him. And if somebody like Olori Ebi now say, "Ah, super vibes, o, torí èmi and this person